Welcome to
Wo a máa ṣá ẹ wẹ́lẹ́wẹ́lẹ́ òun ni.
Ṣẹgbọ́, wọ́n fẹ́ ṣàyà Mohbad wẹ́lẹ́wẹ́lẹ́. Mo tún sọ́sẹ̀. Tó bá bí ìyá láyà yín da. Tó bá bí ìyá láyà yín da sẹ́. Ẹ lọ sí Ọ̀tà. Ẹ lọ sí Ọ̀tà. Ẹ máa ṣá wẹ́lẹ́wẹ́lẹ́. Lórí pé kúrò nínú òkùnkùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ máa ń ṣe àjẹ́, ẹ̀yin tẹ́ máa ń ṣe àjẹ́ tẹ́ ń ṣoṣo. Ṣé tí wọ́n bá ti kúrò ní òkùnkùn yín náà bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ni? Ẹ̀yin tẹ́ lọ ń join wọn. Ṣé wá gbogbo nǹkan tá à ń ṣe lénìí? Mo ti sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ kàn máa wò ó, kẹ́ gbójú, ẹ fi gbogbo nǹkan báyìí kọ́gbọ́n ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ má jẹ́ kí nǹkan ìjẹkújẹ ká fi tọ́jú ọ̀la wa. Ẹ má jẹ́ ká fi ìjẹkújẹ ká fi ta ọjọ́ ọ̀la wa. Mo ń bẹ̀ yín ni. Mo mọ̀ pé tó bá níta ló kábàámọ̀ jù lórí justice, ìyá Mohbad ni. Ẹ gbọ́ statement tó sọ ni. Ó ní kí n kúkú ti mọ̀, kí n ti dúró ti Jòsí. Abẹ́ gbọ́. Lórí pé obìnrin yìí ó sọ òótọ́ tó rí tí ò dẹ̀ tí sọ kankan. Ìyá Mohbad ò tí sọ kankan. Ẹ sì máa gbọ́ pẹ́rí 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 lẹ́nu wa o. Ẹ sì máa gbọ́ wẹ́nẹ́ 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 lẹ́nu wa o. Kí ni ìyá Mohbad ti sọ tẹ́ ti fẹ́ ṣapa? Mo tún sọ fún yín sẹ́. Tẹ́ bá lọ Ṣàngó, tẹ́ bá pé lọ, ẹ ní pé kúrò ńbẹ̀. Mi ìfẹ́ mú ẹ tẹ́ fẹ́ mú lọ. Mi ìfẹ́ mú ẹ tẹ́ fẹ́ gbé lọ síbẹ̀ tó fẹ́ lọ jàjà yẹn fún yín. Tẹ́ bá pé lọ, ẹ ní pé bọ̀. Ṣé mọ gbogbo nǹkan tèmi náà ti set out fún yín ni? Ìyá yín á lóun ò béèrè tó bẹ́ẹ̀. Ìyá láyà yín á lóun ò béèrè tó bẹ́ẹ̀. Mo sọ pé tí má dúró tìyàn, má dúró tì tán ni. Ìyá Mohbad ṣẹ̀ lóòótọ́. Kò dẹ́ ṣojú lásán náà, because mo mọ bá bí ọmọ ṣe máa mọ̀ pé ọmọ yóò mọ̀ pẹ̀lú ọmọ òun. Ẹ wo ọ̀rọ̀ tí ìyá Mohbad sọ ní Punch náà. Ó ní tóun bá ti lọ sílé Mohbad, ó lójoojúmọ́ lòun máa ń rí Àṣànà àti ọkùnrin lórí bẹ́ẹ̀dì. Ó lóun máa ń bínú gan. Ó sọ bó ṣe sọ nìyẹn yẹn. Ó ní mo like ọmọkùnrin yẹn. Ìtorí tí n bá ti lọ sílé ọmọ mi, mo máa ń róhùn àtàṣànà lórí bẹ́ẹ̀dì. Mo wá béèrè lọ́wọ́ Àṣànà. Àṣànà sọ pé mánéjà Mohbad ni. Ẹ jọ̀ọ́, ṣọ́kùnrin ni mánéjà Mohbad ni? Ṣèbí ṣèyí ni. Obìnrin ni mánéjà Mohbad. Ṣùgbọ́n mọ̀ pé ìyá yìí ò mọ nǹkan kan. Àbẹ́ ẹ̀ gbọ́ mi, ó mọ̀ pé ìyá yìí ò mọ nǹkan kan. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìwọ stupid woman yìí, aláìmoore. Ṣé o ti ní yọ̀ kankan tó bọ́ ta lọ́dọ̀ yìí tó ti wá?
Ẹ ní kúre. Oore wo nípa ṣe fún di yín? Olórí burúkú yín. Oore wo nípa ṣe fún di? Oore wo lẹ ṣe fún? Ebi ń pa obìnrin yẹn ni. Obìnrin yìí sì kó ti fẹ́, ó dàbí kó kú ni. Kàkà tẹ́ lọ sọ, kàkà kí Àṣànà kówó sílẹ̀ kan gbé lọ sí hospital. Orí platform wọn lọ́wọ́ tó ń wá doctor lórí íńtánẹ́ẹ̀tì. Ìgbà tó bá rí doctor, wọ́n rí doctor, wọ́n rí veteran doctor. Ọlọ́run ló ní káwọn èèyàn tètè mọ̀ pé veteran doctor nìyẹn tí ò lọ gún ìyá Mohbad lábẹ́rẹ́ burúkú. Ẹ jọ, ṣé tó bá jẹ́ pé wọ́n tọ́jú obìnrin ni, ṣé ìjà máa ṣẹlẹ̀? Ẹ tọ́jú ẹ̀, ó tún dákẹ́. Ẹ wá lọ ń parọ́ ọmọ pé kó èsì. Inú ilé wo nìyá yẹn kó èsì sí? Ẹ̀yin olórí burúkú ọmọ, tẹ máa ṣọ́kú mọ́bìnrin lórí. Ẹ gẹ̀ẹ́tẹ̀ ni. Kí ló ṣe? Orí wo nípa ṣe fún di? Oh yes, vet doctor lọ́lọ́pẹ̀ fún. Ọlọ́run ló ní kó báyìí tí sùn kí ìyá Mohbad máa ti lọ rí doctor yẹn, káṣírí doctor tó tú. Vet doctor lọ́lọ́pẹ̀ fún obìnrin yẹn. Vet doctor. Ẹ wá sọ pé ẹ kò mọ́re. Oore wo nípa ṣe fún di ní? Oore wo lẹ ṣe fún ju pé ẹ fi sínú ìgbèkùn, ẹ dè mọ́lẹ̀, kò lè move around, kò lè sọ̀rọ̀, kò lè báyọ̀ sọ̀rọ̀. Àṣànà ìṣe ló tap fóònù ẹ̀. Ọpẹ́lọpẹ́ fóònù tí Sister Karimo ṣẹ̀ṣẹ̀ rà fún. Wọ́n tap, ṣẹ̀dẹ̀ rántí pé mo sọ̀rọ̀ yẹn jọ yẹn, mo náà ti tap fóònù yẹn o. Mo ní ìyá Mohbad, wọ́n ti tap fóònù tó wá mú fún ẹ. Wọ́n fi sínú ìgbèkùn, she can't make a decision herself. Everywhere tó bá lọ, wọ́n fi èèyàn tí ojoojúmọ́ ló ń pè é. Má gbé fóònù wọn o, má gbà kankan lọ́wọ́ wọn o. Ìyá yẹn wá bọ̀, ó kúrò nínú àjàgà ayé olórí burúkú yín. Ẹ wá ń sọ pé ẹ ṣoore fún, kò tó ayé lẹ máa kú sí gbogbo yín. Ẹ máa wọ kànga ayé lẹ máa kú sí gbogbo yín. Àfitọ́lọ́ ò bá sí. Ẹ wá sọ pé ẹ ṣoore fún, ṣoore lẹ ṣe fún yẹn tí kò ní freedom láti jọ́ tó ti tọmọ ẹ ti kú. Ojoojúmọ́ lobìnrin yẹn máa ń sunkún, ó máa ń sunkún. Ṣé gbogbo èyí tó máa gbé wá tako wá ṣeré yẹn, wọ́n pákéjì ẹ̀ ni. Ṣé nǹkan tí mo sọ yẹn?
Gbogbo èyí tó máa ń bọ̀tà tó máa wá sọ̀rọ̀ yẹn, wọ́n máa wá lọ, wọ́n lọ package ẹ̀ bí scarecrow. Wọ́n bá ti ní ìdí ẹ̀, wọ́n bá gbé síta kó wá sọ̀rọ̀. Obìnrin yẹn sọ nǹkan kan. Ó láti ìgbà tóun ti ń support ẹ̀, ó ní gbogbo ayé kẹ́yìn sóhun. Ó ní gbogbo àdúgbò kẹ́yìn sóhun. Ṣé kò bójú lásán ni? Ṣé kò bójú lásán ni? Ìyá yẹn go through gbogbo gbogbo nǹkan báyìí fún one year. Ó wá wò pé kí ló fẹ́ fi sán fún. Ó wá rán àwọn olórí burúkú ajá ẹ. Who let the dog out? Who let the dog out? Who let the dogs out? Ó wá tú àwọn ajá ẹ síta. Àwọn toothless dogs. Ó tú àwọn toothless nuisance. Àwọn toothless dog. Wọ́n wá ń gbó because they are toothless. Ẹ ṣe nǹkan kan kẹjẹ́ kiri now. Ẹ ṣe nǹkan kan kẹjẹ́ kiri now. You are just ranting. Ẹ̀yin tẹ́ election àbó lórí burúkú nìyá yín ni. Abẹ́ ṣí eré ni. Mo ní kẹ́ dáná ogun kí n bá yín ya. Kò ní dá fún yín tó bá bìyà láyà yín dá. Mo ti ẹ̀fẹ́ jọ́ gbára tẹ́ ní ẹ̀wò. Ẹ lọ bá ìyá Mohbad. Ìyá Mohbad bá mi lọ sí junction ní ẹ̀. Kò ń ṣe junction ní ìyá Mohbad nìkan. Títí dé church tó lọ, títí dé gbogbo Ṣàngó yẹn, ẹ bá pẹ̀lú ẹ̀ ní pé wá. Ah, ẹ ní fẹ́ try ẹ̀, mi fẹ́ sọ̀rọ̀ jù. Ṣé ẹ̀rọ bébí kan jókòó, mo kàn gbèjà ìyá Mohbad lórí kámẹ́rà ni. Ó ti jẹ́ kẹ́mi mi, èmi máa ń ṣe, mo máa ń dúró tán ni. Wọ́n ní ó dúró tán, ó dúró tán, ó dúró tán, ó dúró, mo máa ń dúró tán ni. Abẹ́rẹ́ kan pé mo wá sọ lórí channel. Wàláì tí bá ní bọ́mbà ìyá Mohbad lẹ́nìí, màá máa pe back to back. Màá máa bèrè àlàáfíà, màá máa ṣọ́. Bí ṣe ń ṣọ́ bàbá ń gbà yẹn. Táwọn olórí búkọ sọ pé mò ń pàṣẹ fún bàbá mi, ìjọba ìlú fún bàbá sọ̀rọ̀. Mo kàn fẹ́ mọ̀ pé wọ́n wà lálàáfíà ni. Tẹ̀síṣí bá rà ìyá Mohbad bí wọ́n lọ sọ́jà lè ṣiṣí kú wọn. Tí eṣinṣin bá rà wọn, àwọn ilé, àwọn brainless, toothless dogs. Abẹ́gbọ̀, ẹ̀yin empty barrels, ẹ̀yin àgbá òfìfo. Àtijọ́ tẹ́tí support àṣàdà, ohun rere kò tí Sódómù àti Gòmórà ń jáde. Ẹ bá mi mú nǹkan gidi kan tó jáde nínú group yẹn láti dọ́kọ̀ tí support. Wọ́n máa ń lulẹ̀ ní ojú lásán lẹ́nu. Àwọn ogun ọ̀hún ló fún mi lórúkọ yẹn kí n fún wọn. Ó lulẹ̀ nation. Ó lulẹ̀ nation. Ẹ bá mi mú nǹkan kan tó ṣe láti dọ́kọ̀ tí support ara wọn tó ṣe láṣeyọrí. Ó lulẹ̀ nation ni. Wọ́n máa ń lulẹ̀ ni. Àṣírí wọn máa ń tú ni. Ìdí wọn máa ń ṣí síta ni. Àwọn yẹn ló wá ń sọ̀rọ̀. Àwọn toothless, brainless. They are acting their shoe size and not their age. Àwọn olórí burúkú. Gbogbo ojú nǹkan tójú bàbá Mohbad rí, tójú ìyá Mohbad rí lórúkọ Jésù. Gbogbo yín pátápátá. Èyí tí ò bá tí bínú yín, á kọwọ́ bosùn, á bímọ yẹn o. Because gbogbo nǹkan tójú abiyamọ rí lórí ọmọ wọn tó kú lójú yín máa rí. Olùlẹ̀ nation. Olùlẹ̀. Wọn ò ṣàṣeyọrí rí. Nínú ìrìn àjò wọn, wọn ò ṣàṣeyọrí rí. Ẹ bá mi má ṣeyọrí kan tó ṣe lásìkò àti bẹ̀rẹ̀ justice. Kàkà bẹ́ẹ̀, ìdí wọn wà tà ní. Ẹ ya fìtìjú kámù kẹwàá join ẹgbẹ́ rere, ẹgbẹ́ olóríire, ẹgbẹ́ tọ́lọ́run yọ́nú sí láti guide justice. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Wá dúpẹ́ rí orin tó lókun òfin san owó abọ́ta oní àwọn tó ń ṣáìdì wọ̀nyí àṣẹ tó fẹ́ fi sọ fún ẹ arán ìyá ẹ̀ṣẹ̀ ni. You're nothing but a
Àdúrà ṣọgbọ́, Dàwọ́ṣà ṣọgbọ́, ó ní ìyá Mohbad wá jáde tán, ó sọ pé àwọn tó ń ṣáìdì Wùnmí, ṣọgbọ́n nǹkan tó sọ, wọ́n ní ṣàwọn ìyá ẹ̀ ń ṣẹ ni. Àdúrà àti Dàróṣà, if you still choose to keep mute, ìyá Mohbad, tẹ́ bá yìí decide láti dá kẹ̀kẹ́ má sọ̀rọ̀, ṣẹ gbọ́ bọ́ ṣe ń rí dínkù yín, wọ́n ní ṣàwọn ìyá aláya yín ṣẹ ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Piece of shit, Abosede. You're a wicked lady. I'm not even going to call you a woman. You're a lady to me because a woman thinks with her brain. You haven't got any brain. You think with
Ṣé ẹ ráwọn olórí burúkú? Ìtorí ìyá Mohbad ó bọ́ta nínú ìgbèkùn tó fi sí. Ó ní kán yokùn lọ́rùn òun, òun fẹ́ sọ̀rọ̀. Ìtorí ẹ̀ ló ṣe di wicked woman. Ṣùgbọ́n gbà tó ń bú bàbá, she's the best. Ah! Ayé mà ní ká o. Ibo làwọn èèyàn fi conscience wọn sínú, ẹ bá mi bèrè. Ibo ló, because tí bá ṣe nǹkan kan, mo sọ fún ìgbẹ́jọ́ tí mo bú bàbá, mi ì lè sùn. The fact pé ẹ̀yin followers mi náà, ẹ̀ ń send message pé kí n jọ. Èmi kò lè sùn. Òun ló ṣe yá mi lára pé first thing that morning, mo bọ́ta mo bẹ bàbá yẹn. Báwo làwọn people yìí ṣe ń sùn? Despite the fact pé ẹ bá mi pè wọ́n pé ṣọ́, they cannot even look at Ashana's face. Wọ́n bẹ̀rù Ashana because náà bá bẹ̀rù ẹ̀ ni. Ẹ bá ti bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ pé gbogbo nǹkan tó ń sọ ìgò kí ló ṣẹlẹ̀ wá bá wa tàn mọ́lẹ̀ sí. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó ń sọ.
Just because that woman is not dancing to their tune again, they turn her to a wicked woman. They turn her to a ìkà. Ayé mà níkà o. Ayé ṣe burú báyìí. Kí ló dé tọ́lọ́run ń wo àwọn ìkà èèyàn báyìí? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣọ́ mi ìtẹ̀mọ́kọ́ tó fi ronú mi ò tó ronú, like I can't even fathom it in my brain. Kí ló fi ronú náà? Torí tó bá pò ní ọpọlọ ni tó ń rò ní, ó ní bọ́tà lánàá nígbà tó ní wá kó wá gbèjà àlùpàyídà àwọn Ìbàdàn bí ẹni wo Karashika, bí ẹni wo Malaysia. Pé wọ́n ti ń bàṣẹ ẹ o, kẹ bọ́ta kẹ wá gbèjẹ. Ìyẹn súná ọjọ́ 7 la máa ṣe fún wọn. Ó bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní kó gbogbo fọ́tò, òun ṣe pé gbogbo nǹkan tó ṣe fún yín bíbá yìí ló ṣe fún wa lọ́dọ̀ wa lọ́hùn. There is this woman lọ́dọ̀ wa, Sister Temi máa mọ̀ ọ́. Wọ́n lose ọmọ wọn ní early this year, I think about February, March, ní America. She lost her son to a gunshot violence. Ṣé ọmọ kọ́mọ lórí burúkú yìí ti lọ gbé fọ́tò ọmọ yẹn? Pé ìbọn tó fi pa yẹn nínú lájọ ayé yẹn náà ló fi máa pa nínú kòtò. Wo ọ̀dọ̀ túbọ̀ kì í ṣe Sister Temi o, kì í ṣe Temi torí pé ó yàtọ̀ tí ni Temi ti bẹ̀rẹ̀. Ọ̀túnba ó ló ti bẹ̀rẹ̀. Gbogbo tẹ ṣe ń jẹta yẹn.
Is Wunmi supporter, Ashana supporter is talking. They are threatening Mama Mohbad's life. They said they are gonna buy her.
Ó lọ gbé fọ́tò òkú ọ̀run. The same thing lágbọ́n kó ṣe fún Adéláìdé náà. Everybody. Wo àwọn tó máa drop ẹ̀ fún ẹ lélẹ̀. We are not gonna drop the grant for you. No, no.
Mo ń bọ̀. This one. Hello? Hello, sis. Hello?
Ṣé ṣe wà lórí TikTok ní àbí?
Ẹ mọ ìwà lórí kíní, ẹ fẹ́ sọ̀rọ̀.
Ẹ ti play the kíní tó ń bẹ̀, ẹ play next one.
Èwo nìyẹn tí? Okay.
Mo send voice recording méjì mo send sí.
Ẹ second one náà ni mo ń play, òun ni mo ń play.
Second one, second one, second one.
Ẹ? Ẹ? Ẹ jẹ́ ká gbọ́ second one.
No, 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 no. We ain't gonna do that. Ó máa collect from next week. Ah, ní ṣòkò ọkọ̀ tá a fẹ́ ṣe. Ó máa wọ kómà. Sórí gbogbo àwọn ṣàgálà kí wọ́n máa ń pè wọ́n tó kójọ yẹn.
Ṣé ẹ̀ ń gbé lórí burúkú? Ó máa wọ kómà. Ṣé ẹ ṣe ju yẹn lọ fún bàbá Mohbad ni? Ṣé ó wọ kómà? Kàkà kí bàbá Mohbad wọ kómà, bàbá Mohbad tún fine sí ni. Ẹ fún mi ní 1 month pẹ̀lú ìyá Mohbad. Ẹ rí ẹ ṣì mọ̀, ẹ̀yin lẹ máa wọ kómà. Ẹ̀yin olórí burúkú, ìtọ́jú tẹ́ ẹ̀ fún látòdìndín ọdún kan tó ti wà lọ́dọ̀ yìí. Ẹ̀yin aláyé bàjẹ́, abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó sọ, ìyá Mohbad máa wọ kómà. Abẹ́ ẹ̀gbọ́n ni, ìyá Mohbad máa wọ kómà. Bàbá Mohbad kò wọ kómà. Bẹ́ẹ̀ ṣe ṣe fún tó jẹ́ pé gbogbo àgbáyé lẹ mú kó kẹ́yìn sí. Kò wọ kómà. Kàkà kó kí bàbá Mohbad wọ kómà, bàbá Mohbad fine sí ni. Ọlọ́run, àwọn èèyàn nífẹ̀ẹ́ bàbá Mohbad sí ni. Ojú wa ti gbogbo yín. Tí ò bá jẹ́ pé ojú tó ká olórí burúkú àṣànàmú gan ni. Ẹ fi pé tó bá fòun àti bàbá Mohbad lẹ̀, ṣé kò ní jẹ iṣẹ́ yẹn? Ẹnu kó lọ ṣe nǹkan mọ́nádùsù fún bàbá ni. Bàbá kọ̀ ríra wọn pé àwọn jí láàárọ̀, àwọn kọ̀ rí pé ah, àṣànà ni mo rí lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Olórí burúkú ọmọ mú òfò. Bàbá ò wọ kọ́mà, ìyá Mohbad àwa wọ kọ́mà. Ṣe ṣí eré ni? Àbá wọn sọ fún yín ni. Wọn sọ fún yín ni. Bí ìdè lélẹ́yìí, òbẹ́ni kọjá tọwọ́ bọ gbogbo lé lójú. Tẹ́mi wà náà àwọn tẹ́mi máa, I don't rant, I don't. Mo ti dí ẹ̀yin sìn, mo ti pè yín níjà. Ẹ lọ sí Ṣàngó. Ẹ lọ sí Ṣàngó tó bá ṣọ̀ fún yàrá yà yín. Ẹ lọ sí Ṣàngó. Owó ló máa jẹ, kò ní jẹ nǹkan mi. Ẹ lọ sí Ṣàngó. Bẹ́ẹ̀ ṣe ń wọ bẹ̀rẹ̀ Ṣàngó lọ sí gbogbo àwọn ọmọ tó wà bẹ́ẹ̀ lọ sí fi fọ́tò Àṣànà àti fọ́tò Ìyábọ̀ wọn. Ẹ lọ sí Ṣàngó. Ṣé gbọ́ nǹkan tó sọ? Wọ́n ní tó bá yẹ pé olóbò egungun failed actress tó bá ti gba owó lọ́wọ́ àwọn tó fẹ́ wá bá ṣeré, kan dáwọ́ wọn padà, because kó wá shoot ní Ṣàngó kan kò possible fún lọ́wọ́ tó wà yìí. Wọ́n á fòrò lé ẹ dànù ní orò ń jáde lọ́sàn-án, ṣùgbọ́n torí tí yín orò á jáde. Ẹ mọ bí tèmi ti ṣẹ́ dé ni, ẹ ní kúre.
Nǹkan sọ ẹ tiẹ̀ lábẹ́ wa wé ìtẹ́jẹ́ ẹlẹ́rìí bídèmí yẹn, ìyá ìyá ẹ̀ lèmi jẹ́, èmi kì í ṣe ìyá ẹ̀, ẹgbẹ́ ìyá ìyá ẹ̀ ni mi, torí mo máa jù yẹ́ ẹ lọ. Wàá lọ wá fọ́tò yẹn lọ́rùn tó bá fẹ́ rí fọ́tò mi. Wàá lọ wá fọ́tò yẹn lọ́rùn. Mo dẹ̀ ti sọ, tó bá fẹ́ rí fọ́tò mi, ẹ̀yẹ drop Wunmi kill Mohbad carry justice tán, then I will unveil myself.
Ṣẹ́rí, ẹ wo lórí burúkú tó ń jà. She can't even bring her face out. Nǹkan tó máa ń dùn mí fáwọn olórí burúkú ni ẹ lè gbójú síta, ẹ̀jẹ̀ náà ń jà. Ṣẹ́rí, o ti lulẹ̀ ńbẹ̀ yẹn náà, o ti fail ńbẹ̀ yẹn. Failure lélẹ̀, failure. Abẹ́ ẹ̀gbọ́n ni. Failure lélẹ̀ náà, ẹ gbọ́ ni.
Orí tó bá gba justice tó wá gbójú síta. Tó bá ṣọ̀ fún yàrá yẹ gbójú síta náà. Gbójú síta káyè ìyá ìwà bàjẹ́ fún ẹ. Ẹ̀yin olóṣì, ẹ̀yin empty barrels, ẹ̀yin àgbá òfìfo tó máa máa dún. Ẹ̀yin olóṣì, ẹ̀yin kàtàkọ káfíkan ròṣì, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin játijàti. If not for ikú Mohbad tó bọ́lá jẹ́. If not for, mo bọ̀, ẹ dúró. Ń bọ̀, ẹ ṣáà dúró. Ń bọ̀, hold on. Hold on. Wùmí, mo ti rí ẹ pé o ti débí o, mo fẹ́ block ẹ ni. Ok, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀. Kẹ́ fi red sí kinní yẹn tẹ́ bá tún ti rí kí n block ẹ. Olórí burúkú. Fake profile tó ní. Fake profile tó ní. Fake profile tó ní. At 100. Gbogbo ibi tó ti ń bá ìyá Mohbad àti bàbá Mohbad tó bá ti gbé wọn sórí Instagram yẹn. Òun ni o. Òun ni o. Òun àtàwọn ọmọ ẹ̀. Òun àtàwọn olórí burúkú. Mo ń bọ̀, ń bọ̀. Ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ń bọ̀. Ẹ má worry. Okay. Ń bọ̀. Ẹ tẹ́ bá ti rí kíní, ẹ fi kíní sí. Ṣóyè yín? Ẹ fi kíní, ẹ fi red sí sódà má lè rí. Yẹ, ẹ jẹ́ ká gbọ́ tán.
Ìjà tó wá fẹ́ bá mi jà ń gbà yẹn tó ò ní sun police station tí mi ní gbé ẹ nílùúkìlù tó bá wà, àwa sọ fún mi. But as long as a bá ṣe.
Ẹ wo lórí burúkú tó fẹ́ gbéyàn, wèrè tí ò lè gbójú bọ́ta. Ṣé ghost ló fẹ́ lọ fi gbéyàn ni? Mo sọ fún àwọn people yìí, ìwò dí wọn ló máa fi ń ronú. They don't think with their brain because they are brainless. All of them are brainless. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Justice for Mohbad ẹ ní rí mi o. But the moment báyìí tọ́mọ mi padà sí ibi iṣẹ́ àbí school ni bí wọ́n fẹ́ lọ ṣe masters ni. Tíjọba dẹ̀ sọ pé justice for Mohbad ó ti tán, èmi wà ní nílẹ̀ yín wá justice. Èmi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. The same.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Àwọn tó ń support Àṣànà ní ẹ̀yin lẹ́yìn wá justice. Èmi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Coming out from somebody tí ò rí Àṣànà rí. Coming out from somebody tó yẹ pé bí gbogbo wa ṣe ń support bàbá yìí náà la ṣe wá pé ikú wo ló pa ọmọ yìí. Ẹ gbọ́, òun ò wá justice. These are the kind of people tí Àṣànà lọ fi ṣègbẹ́kẹ̀lé. Àṣànà, sórí ẹni tó fèèyàn ṣègbẹ́kẹ̀lé tí ò pa òun. Àṣànà, Ìjẹ̀bú máa sọ pé bò bọ́nú ẹ̀ ṣe ò lọ́kì.
Olórí Bídèmí náà ni màá fi ọ̀fẹ́ lára mi. Tẹ́ bá wá rí mi, mo wá rí pé ó tiẹ̀ ní lanu nǹkan tí mo ti sọ. Mo ti wá sórí platform ẹ, a ò bàdàn bí ẹni wo Malaysia, mo ti kọ́ síbẹ̀ fún ẹ. Níjọ́ tó ní o fẹ́ sanwó fẹ́yàn kọ́kọ́ lọ wá mi. Tí bá ọ̀fẹ́ lára mi, ìyá ẹ̀ ò ní dún. Ìyá ìyá ẹ ló máa lọ jí nínú kòtò tó máa wá bẹ́ẹ̀ mi olórí Bídèmí sọ̀rọ̀. Wọn bí ẹ kú. Àmọ́ tẹ́ ẹ̀ bá ti parí justice for Mohbad, well, I'm just gonna say to you, I'm sorry. You're not gonna see me. No, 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 no.
Ó mà ṣe o. Ikú mà bọ́lá jẹ́ o. Mo fẹ́ play, mo ń bọ̀. Ok, mo fẹ́ play nǹkan kan, mo ń bọ̀, ẹni sùúrù. Mi ní kíní lórí bíbá so máa gba mo ní kẹ́ fi nǹkan ṣiṣẹ́, kò tí wà, mo ti ń wò kò tí wà. Ẹ jẹ́ kí n gba fóònù ọmọ mi kí n lè transfer kíní TikTok yìí so that yeah. Mo fẹ́ play àwọn nǹkan kan, mo fẹ́ analyze nǹkan kan, then ẹ wá pè wọlé ṣe gbọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ analyze olórí burúkú Ìyábọ̀ ọmọ táyé ń ṣépè fún, aláyé bàjẹ́, ọmọ tó máa ṣánkú máwọn ọmọ ẹ̀ lójú, olórí burúkú ìkà. Mo fẹ́ analyze nǹkan kan tó sọ. Ẹ má bínú, mo ń bọ̀. Ṣẹpẹtẹ́rì ṣé wọ nìyẹn? Olórí burúkú, ó máa ṣọ́kú gbẹ̀yìn ni. Okùn tó fi sòyá ẹ mọ́lẹ̀. Okùn tó fi sòyá ẹ mọ́lẹ̀, òun ló ń dààmú ẹ. Wèrè tí tó yà yá ẹ, olórí burúkú tó pa yá ẹ, tó ní kú yájẹ̀ sí lọ. Wèrè fún ìyá ẹ lóògùn, ó pa ìyá ẹ, ó fi ìyá ẹ ṣòwò. Owó náà kò ní. Ẹ mọ̀ pé kò gbórí ọlà wáyé. Ṣẹpẹtẹ́rì, olórí burúkú àsìníwáyé, ọmọ òfò, ọmọ àdánù, olórí burúkú. Ìwọ sọ jáde lẹ́nu ẹ pé ìtorí ìyá Mohbad sọ dáadáa fún ẹ nípa Wùnmí ló ṣe support Àṣànà. Ìtorí wọn sọ dáadáa fún ẹ, so o mà Àṣànà from anywhere. Nǹkan tí ìyá Mohbad sọ fún ẹ, tó yẹ pé nǹkan tó fọ sínú ìyá Mohbad ló fọ fún ẹ, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. So fẹ́ sọ fún mi pé word of mouth ìyá Mohbad ló jẹ́ kó support Àṣànà, ò ní kúre. Olórí burúkú ọmọ ọmọ òfò abájọ náà tó yẹ pé gbogbo àwọn àjẹkù, gbogbo àwọn olórí burúkú, gbogbo àwọn àdánù inú ọkùnrin lọ́lọ́run ló ń pàṣẹ sí ọ̀nà ẹ̀. Ń bọ̀. Ẹ mo ẹ máa pàṣẹ sí, ẹ jẹ́ kí n pe, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n pe, ń bọ̀. Ẹ máa ṣe sìn. Kò sí kinní bíbá yìí. Ń bọ̀, ẹ dúró ná.
Yeah, ń bọ̀. Ń bọ̀. Bring your phone. Give me your phone, please. Ṣé nǹkan tí mo sọ yìí o? Àní mo challenge Ṣẹpẹtẹ́rì. Mo sọ fún yín láti jẹ́ pé wọn ò san owó. Wọn ò san owó. Eré tí Mohbad wá ṣe ní bíbáyìí. Wọn ò sanwó fún Mohbad. Tó bá sọ pé àwọn sanwó, ẹni kan mú receipt síta. Wọn ò sanwó yẹn fún Mohbad. Then owó tó wà ní account tó tọ́jú yẹn, $172 yẹn ló fẹ́ pín bẹ́ẹ̀. Ṣé rí àṣànà kó ṣe nǹkan ọ̀fẹ́ ni? Wọn ò sanwó fún Mohbad. That is what she was covering. Ṣé wọ́n ti gbégbà kan tó ní tẹ́nìkan jáde, blogger kan gbé pé wọn ò sanwó. Wọ́n sáré lọ bá blogger yẹn. Blogger yẹn sọ pé ọmọ failed promoter tí mo sọ pé ó ti padà sọ́dọ̀ ìyá ẹ̀ ní London. Blogger yẹn sọ pé ọmọ failed promoter ti wá bá òun. Àbíkọ yẹn, ó lọ́mọ failed promoter ti wá bá òun pé sọ pé sanwó. Ẹ bá wa mú receipt. Àbíkọ yẹn, ẹ bá wa mú receipt. Ẹ bá wa mú receipt jáde sẹ́. Go and write the thing for me. The password. On this now.
Oh.
Go and write it. Don't call it for me.
On paper.
Yes, please. Mo bá mo fẹ́ play àwọn kọ̀kọ̀ fún yín ni. Exactly. Tó bá sanwó, account wo náà fún owó yẹn sí? Account wo ló fi sí? Ah, mo ń bọ̀, mo fẹ́ play àwọn kọ̀ọ̀kan. So tí bá ti play àwọn kíni ẹ̀kan, tí bá ti sọ̀rọ̀ pa ẹ̀, ẹ máa pè wọlé. Ṣé ti gbọ́? Mo ń bọ̀. Ẹ dúró, mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀. Ẹ máa gbọ́.
Ṣé gbogbo ìpè tí wọ́n ṣe fún mi, wọ́n máa forí gbé torí pé mi ò lọ kó ẹrù. Mọ́wù mi yìí ló ti sọ fún tẹ́sí ọlọ́run ló yọ wípé kí lọ kó ẹrù. Ó sọ lójú ìyá mi, ó sọ lójú àbúrò mi, wọ́n ní ìdí ẹ̀mí gbọ́dọ̀ kó ẹrù. Ìgbà àdúrà tó gba ilé ṣe ní pé mọ́ mi, ilẹ̀ máa mú mọ́ mi o. Ó ti dalẹ̀ mi torí pé mi ò kó ẹrù.
Àmín.
King White, ẹ fẹ́ máa sọ̀rọ̀
Mọ́ mi mo fẹ́ kí wọ́n lọ sí ẹ̀sìn mọ́ mi sí mi. Èmi dúró sí mọ́ mi ọkàn kan àti inú kan àti òdodo.
Mọ́mì.
Tí ọlọ́dà mi máa gbà fún gbogbo wọn.
Mọ́mì, ẹ má
Gbogbo àwọn tó ṣẹ́pẹ̀ fún mi.
Ẹ hold on.
Wọ́n máa gba ẹgbẹ́ wọn padà.
Mama.
Torí wọn ò ní tí ì sí wàhálà báyìí torí pé mo dúró sí, mo ti kábàámọ̀ pé mo dúró sí.
Mọ́mì.
Kíkú wọn lọ bá jòsì gbó bẹ́ta.
Mọ́mì, ẹ
Kó ẹrù mọ́ mi, ọba sọ pé wọ́n ti kó gbogbo ẹrù lé. Mọ́ mi wá mi ò sí lẹ́yìn gbọ̀ngbà tó wá kó ẹrù. Wọ́n dá owó fún ọmọ ẹ tó fi gbà lé mi. Wọ́n dá owó fún ẹnìkan ló fọmọ ẹ lówó tí mo fi owó kú tó fi gbà lé.
Ọ̀
Mi ò sí lé, mò ń pe àdúrà pé àdúrà tó wọ́n pe àbúrò mi pé kọ́ má da ẹrù Mohbad síta. Àwọn náà ṣàgbọ́ pé fẹ́ da ẹrù Mohbad síta. Ṣé wọ́n tẹ̀rù ẹ̀ ṣòfò ní ṣé wọ́n mọ̀ búrò? Ṣé wọ́n ní kí wọ́n mi má jogún ọkọ ẹ̀ ní? Wọ́n sọ pé mo fẹ́ jogún, wọ́n tó pèlè mi lórí. Ọ̀gá bí wọ́n bá fún ọ, kí wọ́n ṣe má pè mí mọ́ o.
Mọ́mì, ẹ hold on.
Lórí ọ̀rọ̀ yìí.
Mọ́mì.
Ṣe rí nǹkan tí lọ́ọ̀yà dùn là ṣàfihàn bí mo ṣe
Tí mi ò mọ̀, tí wọ́n ṣépè fún mi, tí wọ́n ṣépè fún láyà dọ́kítà, tí àwọn kọ́kọ́ gbogbo wọn.
Ṣe rí nǹkan tí lọ́ọ̀yà dùn là ṣàfihàn bí mo ṣe.
Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yìí láti gbọ́ná, torí pé mo dúró sí mọ́ mi.
Mọ́mì.
Mo mọ̀ kan tí àwọn ojú mi ti rí torí pé mo dúró sí mọ́ mi.
Mọ́mì.
Mo mọ̀ kan tí àwọn èèyàn ṣe fún mi. Gbogbo kan tí wọ́n ti ṣe fún pápátá torí mọ́ mi ni. Mo jẹ̀ dúró sí ní ọkọ̀ọ̀kọ̀ àti inú kan, ó ní Mohbad máa dá fún gbogbo wa. Ọlọ́dà Mohbad máa dá, ọjọ́ tí mo bí máa dá fún wọn pẹ̀lú ọjọ́ fojú mi rí. Ìgbà tẹ fojú àti pẹ́ tán, tẹ bá èjò ti jẹ́ tán, ẹ wá padà sí mi lórí. Mọ́ọ̀mí, àgbà tí máa dá fún ẹ. Wọ́n ṣe mo ṣe ìkàfẹ́ ní wọ́n pàṣẹ gbangba. Ó ní àwọn ọmọ máa bí ẹ léèrè. Ó ní láyé dọ́kítà máa bí ẹ léèrè.
King White, ẹ kọ́ tiẹ̀, ẹ kọ́ tiẹ̀.
Ó ní wọ́n ṣe mí lóore ni. Gbogbo ẹ̀dẹ̀ rẹ̀ ṣe mí lóore. Mo appreciate pẹ̀lú oṣù mọ́ mi. Àṣẹ rẹ̀ gbà. Torí pé mo ní gbàgbé oṣù mọ́ mi náà, inú mi jù. Mo wá fi ara sí i sọ́dọ̀. Ẹ wá ṣe gbogbo ẹ wá pọ́ sí ìṣépè fún mi. Bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ fún mi ní ìlọ́po méje. Àdàbí tó bá ṣe pé mo dá alẹ̀. Ṣùgbọ́n wọ́n lè dalẹ̀ lọ́la o. Ṣùgbọ́n lọ́wọ́ tí mo sì dúró báyìí.
Ọlọ́run jẹ́ kẹ́ dalẹ̀, ẹ hold on.
Ọba máa mú mọ́ta.
Ibi tí mo fẹ́ kí mọ́mí Mohbad kan wá tẹ́tí gbọ́ ni. Ìyá Mohbad sọ statement kan bí báyìí. She said, and I quote, "Àdàbí tó bá jẹ́ pé mo dalẹ̀ mọ́ mi."
Èmi kọ́ ni mo dalẹ̀ o. Mi ìwà lè sọ tó bá di lọ́la. Ìyá Mohbad, you have a question to answer, Ìyá Mohbad. Mo ò ní kẹ́ wá sọ fún mi, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ sọ yìí, Ìyá Mohbad, ó wà wétí gan. Ṣé wọ́n ti pé mo sọ̀ǹjọ́ sí, mo ní ṣé àáfàá tó lọ síbẹ̀ yẹn, ṣé wọ́n lọ múlẹ̀ ni? Ìgbà tí Mohbad kú, à ń gbọ́ lóòótọ́ pé wọ́n múlẹ̀. Ìyá Mohbad confirm fún ansin. Ó ní wọ́n ló dà mí, èmi kọ́ ni mo dà ẹ́. Ó ní mo wá lè sọ lọ́la, ó lè dọ̀la kí n dà ẹ́. King White dẹ̀ sọ statement kan bẹ́ẹ̀, mọ́mì ẹ̀ tí ẹ̀ ní rí ogun yẹn ẹ̀ ní dà á. Ṣé wọ́n múlẹ̀ ní? Ìyá Mohbad, mo fẹ́ sọ fún yín lẹ́nìí, ẹni tó bá súnmọ́ náà kò ní jogún òfò. Ìyá Mohbad, mo mọ̀ pé ẹ ti ṣẹ̀, gbogbo wa láti ṣẹ̀ tá ti kùnà sógo Ọlọ́run. Ìyá Mohbad, mo ń bẹ̀ yín ní orúkọ Ọlọ́run, mo ń bẹ̀ yín lórúkọ pásítọ̀ chọ́ọ̀chì tẹ́ ń lọ, because mo mọ̀ pé máa ń lọ chọ́ọ̀chì gan. Mo fẹ́ yẹ ká ẹ ní ìgbàgbọ́, nǹkan tó mú wọn tó rí bàbá Mohbad mú. Ìyá Mohbad, ẹ jẹ́ gbì, ẹ lè kú gbì. Gbogbo promise tó ṣe fún yín wọn múṣẹ. Kọ́ tiẹ̀ wá ṣe fún yín gan, màmá Mohbad. Ìmọ̀ta ò ní ṣe lóyún lórí, kò ní ṣe mádùúrà lórí, kò ní ṣe mọ́dàwọ́ṣà lórí. Ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé, ọwọ́ tí àṣànà bá gbé, á fi nọra ẹ̀ in billion folds, àfi tí ò bá sọ lọ. Ìyá Mohbad, mo wá dúró, mo dúró lásán lọ́sàn-án yìí. Gbogbo nǹkan tẹ́ bá fi múlẹ̀ kó di omi lára yín lágbára Ọlọ́run. Ìyá Mohbad, èèyàn lásán lásán, Ọlọ́run ò mọ nǹkan tó ń jẹ́ múlẹ̀. Ìyá Mohbad, ẹ má bẹ̀rù pé tẹ́ bá sọ̀rọ̀ yẹn, wọ́n ti lẹ́yìn tó máa sọ̀rọ̀ máa kú. Ìyá Mohbad ṣe fẹ́ gbọ́ nǹkan tẹ́ gbogbo ẹ̀jẹ̀, gbogbo nǹkan tẹ́ fún múlẹ̀ gan fake ni. Olórí burúkú àṣànà ó lọ gbé babaláwo tó ń do wá kó wá múlẹ̀ fún yín ni. Ìyá Mohbad, ẹ ti ẹ dán Ọlọ́run wò, ẹ dán Ọlọ́run tí mò ń sìn wò. Gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pátá, Ìyá Mohbad, ẹ sọ síta. Ṣẹ́ni tẹ́ ẹ bá sọ̀rọ̀ gan, Ìyá Mohbad, eléyìí tẹ́ ti sọ gan, àṣírí ti tú. Ẹ má bò wọ́n, Ìyá Mohbad. Tẹ́ bá fẹ́ lóòótọ́ pé fẹ́ justice ọmọ yín, ẹ má wò pé àṣànà gbé pápá lolo dání. Tó bá pé lóòótọ́ lẹ fẹ́ justice, tí ò ń ṣe pé bóyá torí nǹkan tó fẹ́ fún yín. Ìyá Mohbad, mo bẹ̀ yín ni, ẹ wo gbogbo bí a ṣe dúró tì yín. Wọ́n lè máa come for you ká má dà sí i, ṣùgbọ́n àwa ò kì í ṣe ní bí àwọn supporter bàbá ò kì í ṣe ní bí àwọn tó ń bínú gan ń bọ̀. Àbí kò yẹ yín? Àwọn tó ń bínú gan, wọ́n máa come to understand. Ìyá Mohbad, ibẹ̀ lẹ́tí máa pa kì í ṣe níbi lórí àwa táwa justice Mohbad. We are so natural, we are so neutral. Ọlọ́run ló ń gbénu wa. Because tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ká láwọn olórí burúkú olùlẹ̀ nation ni. Ẹ wò bàtẹ́mi àti bàbá jà, wọ́n tún hàdìmọ́ pẹ́pẹ́ fún bàbá ni. Àwọn ò ṣe bẹ́ẹ̀. Ó jẹ́ káwa náà máa bu yín pọ́lọ́ ń mú yín ni. Ṣùgbọ́n à ṣe bẹ́ẹ̀ màmá. Kàkà bí àfàyín mọ́ra. Ẹ wá wo ọlọ́jọ́ kan yẹn pé àfàyín mọ́ra ìyá Mohbad. Ẹ má wò ó ṣe fáṣànà. Ẹ má wò ó ṣe fún gbogbo wọn. Because tẹ́bi bá ń jà, tẹ́yìn ń dákẹ́, ibẹ̀ ló bá ti dùn èmi. Ṣé wọ́n ti gbé tí mo dúró ti bàbá? Èmi ń jàjà yẹn, bàbá dẹ̀ bá wa fi òdodo, bàbá bá wa tàn mọ́lẹ̀ sí, òun la ṣe rí jà yẹn jà, ìyá Mohbad. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ìyá Mohbad, ẹ má wo ti pé ẹ bá wọn múlẹ̀. Ẹ má wo ti pé ẹ because ẹ ti sọ ìyá Mohbad. Ẹni mo dalẹ̀, ìwọ ló dalẹ̀ mi. Ìyá Mohbad, tẹ́ ẹ bá tiẹ̀ wò ó ṣe fún gbogbo wa, ẹ wo ọmọ Mohbad yẹn pé ìgbà tó wà láyé ó nífẹ̀ẹ́ yín o. Eléyìí ò ṣe pé mo gbé yín mọ́ra o. Mo ní mo ti parí iṣẹ́ láti dọ́dọ́ tó ti ń halẹ̀ mọ́ yín. Ṣé wọ́n pé mo mọ̀dọ̀ yín?
Àbí kò yé yín? Wọ́n lójoojúmọ́ lobìnrin yìí máa ń ké. The fact pé olórí burúkú ọmọ yìí gbé mọ́ra. Wọ́n ní ìyá Mohbad kò láyọ̀ látàárọ̀ dalẹ́ rí, even ìgbà tó wà ní olùlẹ̀ nation. Èmi mọ̀ ẹ́ pọ́jọ́. Queen, where have you been? Àbí ẹ̀gbọ́n mi? Èmi mọ̀ ṣẹ́rí àwọn nǹkan mi wà mo kí n tètè máa wá sọ. Bí aká ni mo wá sọ, wọ́n á tún bẹ̀ yẹn ṣe wọn níjà mọ́. Queen is there. Queen, wọ́n sọ pé èèyàn kan tag everyone. Can you block that person? Àbí nǹkan tí mo sọ yẹn yín? Pẹ̀lú pé wọ́n náà dúró tí wọ́n ń fún ní nǹkan tí wọ́n dẹ̀ fún. Ìgbà ṣe wọn pé mo mọ̀ ọjọ́ wọn sọ ẹni àwọn tó wà ládùúgbò wọn tí bá bá wọn sọ pé the fact pé ìyá Mohbad gan kò tí ì sọ truth ẹ̀, lèmi tí ń wò ó ni mo ti ń sọ, mo sọ láti àmẹ́, mo ṣáà ń protect ẹ̀, mo ní káwọn kan máa bá mi sọ. Wọ́n ní ojoojúmọ́ ló máa ń ké. Ṣé mo bọ́ta sọ fún gbogbo yín rí? Mi bọ́ta. Wọ́n ní ojoojúmọ́ wọ́n ló máa rìn, ló máa ké ni. Wọ́n ní tẹ́ bá kí wọn, ó máa rìn síwájú, kò ní dá yín lóhùn. Obìnrin yìí ń go through a lot of things. Tó bá lọ síbòmíì gan, á dàbí káwọn èèyàn sòkò fún ni. Ìyá tí ò fẹ́ justice fọmọ, mo wá sọ gbogbo ẹ̀ fún yín. She is depressed. Ẹ wá tún fẹ́ lé èèyàn lára ẹ̀. Even if I'm the last lady standing, I will stand by Iya Mohbad. I will stand by her. I will stand with her. And if you come for her, I will come for you all. Kò sí nǹkan tẹ́ lè sọ, irọ́ lẹ̀ ń pa. Gbogbo nǹkan tẹ́ ń sọ, irọ́ lẹ̀ ń pa. Ẹ ti mọ̀ ẹ́ pọ́jú ẹ̀ ní ìmáa wáyé, ẹ ti lọ kó oríṣiríṣi jọ, ẹ ní kúre. Ẹ lọ gbé ẹ tó lágbára jù wá nínú yín kó fèsì mi. Ṣé gbogbo yín notice pé mi ìkọ̀ búya Mohbad mọ́? Mọ́ because I knew she was going through a lot. Gbogbo olórí burúkú tí Àṣànà lọ sí church níjọ́ yẹn tó lọ ń jójó ẹlẹ́yà. Tó bá ti ní ìdíyà yẹn, á decorate ẹbí scarecrow. Á gbé síta. Olórí burúkú ọmọ aláyé bàjẹ́ yìí. Wọ́n ti ń búyà yìí láti jẹta. Sọ fún mi pé wọ́n kọ́ ló rán wọn síta. Ò ní kúre, ò ní nísinmi. Tó bá kújọ́ kan kó nísinmi, ó máa ṣọ́kú ni. No, sọ fún mi bó ṣe fẹ́ make sense. Báwo ló ṣe fẹ́ lo ìgbésí ayé Àṣànà? Bó ṣe wà yín òbú ẹ̀ ń lami, ọmọ máa jí ẹdó ni bọ́dẹ̀ ṣe ti ń jí ẹdó. Wọn ò bí yàrá ìyá ẹ̀dá kó jáde kó má múra bí ẹlẹ́yà. Mo fẹ́ wo ìlú tó fẹ́ lọ nílùú ìṣẹ́. Ó ti wà stigmatized. Ṣé yẹn ò tó rònú fún ẹ, kò tó ẹkú fún ẹ? Kí láǹfààní owó tó fi pa Mohbad tó ò rí nọ́lá, tó ò gbégbé ayọ̀ àtàláfíà? Ó kúkú better kí yóò máa ní owó kó má ní kankan, but kó ní freedom, kó lè rìn síbi tóun, kó lè jẹ nǹkan tóun, kó má máa wò pé bí wọ́n máa fògùn sí o, bí wọ́n máa ṣèkà fóun. Ó ní freedom.